Please. Ẹ rí wọn torí pé bàbá wọn ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ rí yín. Tó bá dẹ̀ mọ̀ pọ̀ rí yín, wàhálà ni, àbí?
Wàhálà ni.
Mummy, ẹ má kì í ṣe ti gbọ́, ẹ má kì í, ẹ má kì í mọ ṣe gbọ́. Ẹ kàn take heart kẹ explain fún mi. Ẹ má kì í. Ọlọ́run àgbèjà yín jà lágbára lọ.
Ó ní wọ́n padà wá pé bàbá mi. Pé tí wọ́n padà, àwọn yẹn sick. Wọ́n padà wá bẹ bàbá mi. Tó ń sọ pé mo gbọ́dọ̀ rí mi. Ó máa fẹ́ máa nà mí kiri gan ni. Mo wá lọ sí àbòrò. Ó fún mi láàyè, máa ń wò wọ́n, máa ra nǹkan lọ fún wọn. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àti mummy mi. Ìyàwó second wife wọn tó fẹ́ lé mi, ó mọ̀ mí dáadáa. Ìyá Máyọ̀wá. Ṣùgbọ́n bàtà tí wàá lọ sí Ìkòròdú, tó ti kó lọ sí Ìkòròdú, mummy mi ló máa ń lọ síbẹ̀. Torí pé àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ náà ni, torí àwọn ọ̀rọ̀ pé kí àwọn ìgbẹ́ máa fún mi náà láì pé kí n jẹ́ káwọn ọmọ kí n má kú, kí àwọn ọmọ yẹn wá dàgbà kó má rí mi. Bàbá mi náà dẹ̀ máa fi yé mi pé káwọn tó bá pẹ́ tó bá yá, àwọn ọmọ máa mọ̀ mí. Kò ní ṣe pé bàbá promise ò ká mi mọ́ ibì kankan o. Ọlọ́run máa ṣe ìdájọ́ o.
Kọ̀ọ̀kan yín mọ́ neighbor.
Bẹ́ẹ̀ lè gbèjà mi o.
Ẹ má bínú, wọn ò ká yín neighbor yín.
Kò ká mi mọ́ ibì kankan, ṣùgbọ́n Ọlọ́run ló máa gbèjà mi, ẹ̀ lè gbèjà mi mà.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn-án, ìfàyàlàyà ó máa dá fún un. Òkú promise ó máa dá fún èmi àti ẹ̀. Ṣé gbogbo nǹkan tí mo fèsì sí, mo ti fèsì láti Genesis ni o. Kì í ṣe pé mo lè sọ wá fèsì sí, torí gbogbo ọ̀tọ́ sọ yẹn kò jọ mí lójú. Ikú ọmọ mi tì mí lójú mi. Torí mo ti gbà pé mo ti dé ìyá àti àwọn ọmọ yẹn àti ìyàwó ẹ̀. Òun ọkú yẹn o. Ó ti wá dé ìgbà tí mo mi ṣẹ̀ṣẹ̀ gbúrò rẹ̀. Nígbà tí bí mo bí rí, ibẹ̀ ní gbígbá sílẹ̀ fún ọmọ mi, ibẹ̀ ní gbígbé ìyá sílẹ̀ fún wọn. Níwọ̀n tí wọ́n mi ṣe fún mi pátápátá, èmi dáríjì torí kì í ṣe òun ló ṣe fún mi. Nǹkan tó kọ́ mi ní pé kó ṣe fún mi yẹn tí bàbá promise mi kò ṣe fún mi. Tí promise náà dẹ́ mọ̀. Ìgbà tí ìyá tó mọ yẹn wá sọ̀rọ̀, ó sọ fún ọmọ yẹn lójú mi pé ṣé mo sọ pé mọ́ ìyẹn ò kì í ṣe rí yẹn.
Ìyá.
Mi ò lè ṣe nǹkan kan fún bàbá ẹ̀ ṣáà ní kó má tọ́jú mi ṣá, kí ìwúlò ṣe fún ọmọ mẹ́ta.
Ok. Ìyá. Mummy, ok, ẹ má bínú o. Ìrìn àjò yín pẹ̀lú Daddy Promise, kí ló dé tẹ́ fi kúrò nílé wọn? Like, kí ló fàjà gangan? Kí ló gbé yín kúrò? Báwo, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ti mà ẹ ṣe. Nǹkan tó gbé mi kúrò ní pé ọkọ mi ní agídí, ọkọ mi burú. Èmi ò dẹ̀ burú, èmi máa bí ọkọ mi ni. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ọkùnrin láyè torí bàbá mi àti ìyá mi ò jà lójú mi rí. Ilé Christian lèmi ti jáde. Kò sí nǹkan tó kọ́ lè ṣe fún mi, ìdílé wọn lọ fẹjọ́ sùn. Ṣùgbọ́n èèyàn kan ló advice mi, bóyá fún ìgbà yẹn, bóyá àìdán mi náà dẹ̀ ni, àbí bí ìrìnàjò yẹn ṣe rí nìyẹn. Tó bá ti ń bá mi jà, mo máa ń ké ni. Mo máa ń sunkún. Ó ti máa kọ́ ọmọ jù. Ọ̀rẹ́ ẹ̀ kan ló sọ fún mi pé tí ọkọ mi bá ti ń bá mi jà, pé kí n má máa sunkún mọ́. Tó bá ti bá mi jà, á máa fi mí ta ìyàwó wọn, á máa fi mí fọ́ọ̀mù ta ìyàwó. Ṣùgbọ́n ó ṣe pé mi nìyẹn torí kò sẹ́ni tí mo fẹ́ lọ sọ fún. Torí pé bàbá mi ti ní pé kí n má fẹ́. Mi ò lè lọ lé lọ rojọ́, mi ì gbélé lọ rojọ́ rí. Ìjọ́ tí mo wá stop pé mi ò ké mọ́. Ìjọ́ yẹn mo ti ní ọ̀tá, mo ti di ọ̀tá láti ọ̀jẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo iṣẹ́ tí mo bá ṣe láyé mi, Joseph Alọ́ba, ìwọ ni mo máa ń ṣe fún o. Èmi ni mo máa ń ṣiṣẹ́ o, ìwọ kọ́ ni máa ń ṣiṣẹ́ o. Torí o bọ́ síta, o parọ́ mọ́ ẹlẹ́dàá mi tí mo lè di ọmọ mẹ́ta fún ẹ. Mo máa ń lo agolo ní bakery mi, bakery mo ti máa ń lo agolo búrẹ́dì. Mo máa ń gba owó ní Saturday 335. Ṣùgbọ́n torí pé mi ìwé náà ti wá ṣàgídí mi kí ìgbẹ́ mọ́. Wọ́n lè bá mi yanjú oṣù kan. Tó bá bá mi yanjú oṣù kan gan, wọ́n máa ní kí ìbùkún fọ́sùn mi. Gbogbo ẹ̀rọ ata ni mò ń lọ tó rà fún mi. Ìbùkún yẹn ni màá dìde fáfún náà bí mi kú, òun ló máa kọ́ kó fún dáàdì ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ Saturday ní ọjọ́ yẹn, mi ò wá kó 35 yẹn sílẹ̀. Ṣé mo pé mi ò bẹ̀bẹ̀ mọ́?
Bẹ́ẹ̀ni.
Àjọ wòra wa, èmi náà kò bẹ̀ kí mọ́. 35 yẹn kí n deliver fún owó iṣẹ́ mi, mi deliver fún wọn. Mo mú 35 yẹn, Lọ ṣe irun mi. Ọ̀rẹ́ mi tó fẹ́ ṣe òkú yẹn, mo lọ fi owó yòókù, mo lọ fi ra aṣọ. Ibi tí problem ti dé gangan nìyẹn. Tó wá ti di pé wọ́n máa ka èso oríṣiríṣi sí mi lẹ́sẹ̀. Wọ́n máa ka èso oríṣiríṣi sí mi lẹ́sẹ̀. Wọ́n máa ka èso oríṣiríṣi. Wọ́n sọ yí pé àwọn ká mi mọ́ ibì kan. Irọ́ ló pa o. Ẹlẹ́dàá mi máa bí ẹ léèrè níbi tó bá wà. Òkú promise máa dá sẹ́yìn àti ẹ̀. Ẹnìkan ló wà nínú ilé mi. Ọmọ kékeré ló kéré sí mi, ṣùgbọ́n mú mi bí ẹ̀gbọ́n nínú ọmọ ga jọ ń ṣe ọ̀rẹ́. Ọkọ ẹ̀ ọmọ ìlú mi ni. Ìyàwó ọmọ kiri ni. Wá ṣá ọjọ́ náà tó máa ń jẹun. Wá fún wọn lóúnjẹ. Wá fún ọkọ ẹ̀ wá travel. Èmi ò dẹ̀ mọ̀ pé kò dáa níwájú Ọlọ́run ọba àlàyé. Èmi wá sí oúnjẹ fún ọkọ ẹ̀, wọ́n á gbé fún bí wọ́n ṣàmà ń jẹun lọ́dọ̀ mi, ṣọ́ọ̀bù náà máa ń dúró sí. Ẹ̀ṣẹ̀ tí mo tún ṣẹ̀ nìyẹn. Kò ká mi mọ́ ibi kankan o, kò dẹ̀ rí mi ní ibi kankan. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ta gbogbo èrú nìyẹn. Torí pé mi ò bẹ̀bẹ̀ ní ọdún yẹn lọ́hùn, èmi náà ṣagídí. Pé mi bẹ̀bẹ̀ pé torí pé mi ò ṣẹ́, mi ò lè bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run bàlá yìí. Ṣùgbọ́n pé mi ò ṣagídí náà níjọ́ yẹn náà, ìyà tó máa fi jẹ mí náà wà tó fi jẹ mí. Ìyà mi ò dẹ̀ sí lọ́wọ́ ẹ̀. Torí tó máa parọ́ mọ́ mi náà ni. Á ní wá pé òun, á ní lọ bẹ̀ ń gbà yẹn. Bàbá mi, ìyá mi try gan. Pásítọ̀, ó lọ sí pásítọ̀, èmi ni mo rán lọ sí school. Joseph Alọba ṣùgbọ́n gbọ́, mi ò parọ́ mọ́ ẹ o. Pásítọ̀ tó lọ lọ́dọ̀ bàbá bí ara. Èmi ni mo rán ẹ lọ. Ògùn ojú mi ni. Ṣùgbọ́n èèyàn ò ṣe nǹkan kan síbẹ̀, ọkọ àti ìyàwó ni wá. Èèyàn ò ṣe nǹkan kan. Ìwọ ló tú àṣírí ara ẹ, ló tú àṣírí síta o. Mi ò wá o. Èmi ni mo rán tó fi ṣe pásítọ̀ yẹn ọdún kan yẹn tí mo rán wọn lọ sí school. Kò sí ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta. Kò sí gbogbo àdúgbò bá mi bẹ̀bẹ̀ pé kí ni gẹ́gẹ́ máa ṣe. Wọn pè mí wà ní ọkọ àti ìyàwó, tẹ̀gbọ́n tábúrò náà máa ń pè wá. Ah, mo mà like ọkọ mi, ọkọ mi náà like mi o. Ṣùgbọ́n bí ó ṣe ṣàṣe wo àárín yẹn, kò sí ẹ̀bẹ̀ tí gbogbo èèyàn, ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta bẹ̀ wọ́n. Ó fẹ́ nà bàbá mi gan, ṣọ́ra ni wá bá. Ǹjẹ́ má ti ṣá pé bàbá mi lè fi kí n máa fi ọkùnrin wá fojú ara mi gbolẹ̀. Ìyá mi wá, ìyá wa jẹ́ kí ìyá mi jẹ̀bi. Torí ìyá bàbá mi ti sọ fún ìyá mi pé ìgbà tí mo ti bí ìbùkún, ìgbé tí wọ́n lọ gba ìbùkún lọ́wọ́ mi. Ṣùgbọ́n ìyá mi ò gbà pé ṣọ́mọ wá máa fọkọ kiri púpọ̀ fún mi sílẹ̀. Ká ní mo ti gbàgbà yẹn ní bóyá mi ò bá ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n mi ò blame ìyá mi o. Mi ò dẹ̀ blame bàbá mi. Kò sẹ́ni tó mọ ọ̀la. Ṣùgbọ́n ìyá mi ò fẹ́ kí lọ máa ṣe oògùn. Mo ṣe bí ọmọ mẹ́ta síbẹ̀. Nínú ìyà, nínú wàhálà. Kò síṣẹ́, wọ́n ní mi ò tọ́jú àwọn ọmọ yìí. Èmi promise tẹ́ ń wò yẹn, èmi máa ń tàn kiri àpáta ni. Mo ta oúnjẹ, ọkọ mi ló máa ń gbowó, ọkọ mi ló máa bá mi gúnyán, oúnjẹ ni mò ń tà. Ó ra ẹ̀rọ fún mi. Fún ara mi mo dẹ̀ gbá ṣọ́ọ̀bù, mo tẹ̀ ń ta foodstuff. Ìgbà tí a bí àdúrà ní gbogbo ẹ̀ kò sí nǹkan kan mọ́, òní mo wá lọ ṣiṣẹ́. Nínú oyún, kí tó gbàdúrà mo ti lọ ṣiṣẹ́, mo ti máa lọ na agolo tí bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn o.
Ok, mummy.
Parọ́ mọ́lẹ́dàá mi.
Mummy, ṣé lóòótọ́ ni wọ́n fi, mummy, ṣé lóòótọ́ ni wọ́n fi ìjọ tẹ máa kúrò, wọ́n fi àdá gbogbo ẹ̀ fi lé yín jáde ni? Torí àtún.
Rẹ̀ parọ́ mọ́ Joseph Alọba, ó mú ó lọ, ó sọ fún mi gan, ó lọ ra bákùs. Tí mo bá parọ́ mọ́ ẹ, ìfàyàlàyà kó ta fún mi o. Ó lọ ra bákùs, ó jẹ́ fi hàn mí pé tóun bá fi mí tóun máa fi dùn mí. Mo ní ọ̀rẹ́ kan, kì í ṣe Yorùbá, Ìgbò ni. Ọ̀rẹ́ mi yẹn wà wá yẹn bẹ́ẹ̀ mi lẹ́nu pé kí n kúrò ní mo ní mi ní kúrò, ṣùgbọ́n da ẹrù mi síta ní ọjọ́ yẹn. Alẹ́ ọjọ́ yẹn mi ò lè sùn. Ṣọ́ọ̀bù ni mo lọ sápamọ́ sí. Èmi dẹ̀ ni mo máa ń gbálẹ̀. Mo dẹ̀ sọ pé àwọn ọmọ mi máa jí gbálẹ̀. Ibi tí mo sá sí, tí mo ti jáde, mo lọ yọjú wo àwọn ọmọ mi. Ní bí mo fọ̀bọ́ sí gbálẹ̀, ibi tó ti mú mi lẹ́yìn yẹn, tó fẹ́ dùn mí pa. Bí ìfẹ́ tó sá lọ mọ́, mo ṣe wà ládùúgbò yẹn fún ọ̀sẹ̀ kan. Àwọn èèyàn ló sì lọ pé bàbá mi àti ìyá mi pé tó bá pa ọmọ yín sí bí ó kàn pa ọkàn máa kú ni. Bàbá mi ló dẹ̀ gbà mí. Bàbá mi sọ pé òun lè fẹ́ àwọn méjì.
Ọ̀rọ̀ yóò yé mi gan. Bàbá mi sọ pé àwọn ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kí n má fẹ́. Ṣùgbọ́n kò sí nǹkan tó fẹ́ ṣe fún ìfúnmọ́ mẹ́ta. Ṣùgbọ́n bàbá mi jẹ́ kó máa yé mi pé ó máa sọ pé mi lè rí àwọn ọmọ yẹn. Èmi náà dẹ̀ gbà, ṣùgbọ́n níta mo gbàdúrà. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún mi. Àwọn ọmọ yẹn wá sí kò jẹ́ kí n láwọn ọmọ yẹn tó tọ́ o. Ṣùgbọ́n mo ti mú àdúrà lọ o. Àdúrà máa sick gan. Á ní kí lọ wá sí ládàá ẹ̀ kí n fi gbé lórí. Ìyá mi á ní ẹni tí ìpò làwọn ti fẹ́ rí ṣé nǹkan bíbẹ̀ rí kan kó lọ bá bàbá ẹ̀. Ọ̀sìtà mọ́ èmi ti lọ sí àgbòwò tó lọ pé. Àti mo tún gbàdúrà, ó wá olóòlùwò lówó, aṣàtọ́jú àdúrà. Ẹgbẹ́ kan gbọ́ sọ pé tàdúrà yẹn bá kú, pípé màá gbà. Ìfẹ́ tara ló lọ síta, tàdúrà yẹn bá kú, ó sọ fún ìyá mi pé ìyá mi máa gbà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà òkú. Àdúrà yẹn náà ṣé irú nǹkan tí Daddy Promise ṣe kò jọ èmi lójú. Àwọn ọmọ Nàìjíríà ló kàn fà wọ́n ru ẹrù ẹlẹ́rù sórí tó fà sí wọn lọ́wọ́. Àdúrà yẹn gan sọ fún bẹ́ẹ̀ pé ọmọ àlè ni. Wípé tó bá ti pé ọdún kan, ó máa kú. Ìwọ́n tó bá ṣe pé ọmọ òun ni, kò ní kú. Torí ẹ̀rọ tó bá pe ìyá àwùjọ máa lè lẹ́yìn, kò lè jọ mí lójú.
Yes, ibi tí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn.
Tó bá pe ìyá àmì ọmọ àlè lẹ́yìn, ìyá àmì kì í ṣọmọ àlè o. Bàbá Promise mọ́ ìpè ìyá àmì kì í ṣọmọ àlè. Ṣùgbọ́n kò fẹ́ fìyà jẹ wá ni, ṣùgbọ́n náà máa gbèjà wa jà. Máa sà, ìyá àmì kì í ṣọmọ àlè. Èmi àti wọn kì í ṣe ọ̀rẹ́ fẹ̀. Òun ló ṣe omi fún ìyàwó ọmọ ẹ̀, ló ṣiṣẹ́ fún tó ti lóyún. Bẹ́ẹ̀ni, ìgbà tó ti lóyún gan, lẹ́tà ni mo tún wọ́n tún ṣàlàyé yẹn fún mi o. Ó lọ lọ ọjọ́ 3 nínú ilé wọn. Ìgbà tó bí ìyá yẹn, ó ní kó má jẹ́ kí n wẹ̀ fún bí àjẹ́ ni mí. Ó ní ìyá yẹn ló máa ra kó sí òun tó wá kú. Òun ló pe pásítọ̀ tó sọmọ lórúkọ. Nǹkan tí títà wọn kì í ṣe ọ̀tá ara wọn o. Láti Promise, ó sọ fún mi níwọ̀n náà bímọ obìnrin o. Èmi náà dẹ̀ bímọ obìnrin mi yìí wùwà ìkálẹ̀ fáwọn ọmọ mi o. Torí àwọn ọmọ máa bí mi, mi ìfẹ́ fẹ́ kó gbẹ̀sọ̀ burúkú lára àwọn ọmọ mi. Wọn àti bàbá Mohbad wọn kì í ṣe ọ̀tá o. Nǹkan tó díjà wọn lẹ̀ ní owó òkú wọn. Bí o sọpọ́ tiẹ̀ o. Àti ibi ọmọ yẹn mi ò bá wọn dá sí i, kò kàn mí. Mo sọ fún náà ọmọ lónìí.
Ok, lóòótọ́ Mummy, so lóòótọ́ ni owó ìkómọ àti placenta dájà lẹ̀ lóòótọ́? Wùnmí ò parọ́, kò ṣe pé Wùnmí fi parọ́.
Òun yóò parọ́ o, náà bí mo obìnrin o, Ọlọ́run máa bí mí léèrè o. Èmi gan wò kó mọ yẹn, nǹkan tó dájà lẹ̀ ní àárín wọn ìyẹn látàkà ṣe é nìtàn. Nǹkan tó dájà lẹ̀ nìyẹn o, mi ò dẹ̀ lè gbọ́dọ̀ dá sí náà, ṣùgbọ́n Promise ló wọ̀nù mi. Torí mo sì gbèjà bàbá ẹ̀, torí ọ̀rọ̀ ẹ̀ ti ṣọ àbáyọ̀yàn nínú ilé Promise ní ọjọ́ yìí. Mo sì wá lé, mo wá sílé Promise ní yàrá ẹ̀ máa jókòó sí mi àtọmọ mi. Torí ọmọ ìyá mi yẹn náà, èmi náà gbé ìfẹ́ kí kọ́kọ́ ṣe ọmọ yẹn, ìfẹ́ kí kọ́kọ́ ṣe tí kọ́kọ́ bá lọ ṣe ọ̀tẹ̀ ọmọ alẹ́ mi ni mo pa. Èmi náà fọwọ́ kàn án, mi ò fọwọ́ kàn. Owó òkú mọ ló díjà lẹ̀. Owó òkú mọ tó díjà lẹ̀ yẹn ni wọ́n ti bàbá fi wá tún mú èmi mọ́ra, ló ṣàlàyé fún mi. Èmi dẹ̀ pé ọmọ ẹ fún daddy yín, wọ́n ní wọ́n send owó sí wọn, pé wọ́n send 150,000, ebi 250,000 wọ́n fẹ́ gbà. Ìgbà tó ṣàfà wàhálà yẹn títí sí wọ́n send, ṣàbà Promise sọ̀rọ̀ ẹ̀, Promise sọ pé ṣé bí wọ́n ṣà send owó yẹn sí wọn padà.
So wọ́n padà send 250 yẹn pé?
Wọ́n send ẹ̀ pé wọn bí wọn kú, báwọn ṣe ní send ẹ̀ pé.
Wọn ò bí wọn kú kọ́ máa send owó.
Báwọn ṣe ní send.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọn ò bí wọn dákú, wọ́n máa send owó. Ibi tí bàbá Mohbad ní wọ́n lára dé, wọn ò bí wọn dá.
Tí n bá ti pè pé mọ́, kí ló kù tí mo fẹ́ tún lọ máa dáná ṣe? Kò dẹ̀ pé mi ò ní ìjẹ́ wọ́n fún mi, wọn fún mi, kò kàn mí. Torí inú mi ti ń dùn náà pé inú mi ti ẹ̀dùn pé èmi àti Wùmí mi ní parọ́ fún mi mà ipe à ń ṣẹ́tù.
Ọ̀rọ̀ owó yìí náà ní ṣáá.
Nǹkan tó máa fojú mi rí. Mi ì lẹ́tẹ̀ẹ́ ń pè mí gan, mi ní dáyé lọ pé ẹ̀ ń gò lè pè mí torí ìbàjẹ́ máa ti pọ̀ jù. Ìbàjẹ́ yìí ti pọ̀ jù. Gbogbo yóò ti wájú mi mà. Ṣùgbọ́n ní ìlànà àti àdúrà òun ló ń ní ọ̀rọ̀ ti tèmi. Ṣẹ́gun, nǹkan tó ṣe fẹ́ nìyẹn kò ju èmi o. Gbogbo àwọn tó ń gbé mi ṣépè yẹn, kọ́ mo Mi rò. Mo fà lé ọgbọ́n Ọlọ́run lọ́wọ́. Mo fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ o. Ojoojúmọ́ ni mò ń sọ pé tó bá ti ṣépè fún mi, tí kò rí mi.
Tó dẹ̀ ṣépè fún Leham.
Bíbélì sọ fún mi pé ẹni tó bá dá mi lẹ́bi la máa dá lẹ́bi. Bíbélì mi sọ pé ó dẹ̀ sọ fún mi pé ẹni tó bá ti fi yín ré,
Ká máa fi ré. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù bà mí lórí gbogbo yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ mi tí Promise fi sílẹ̀ fún mi. Ọmọ tó fi sílẹ̀ fún mi, ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ ọmọ ẹ̀jẹ̀ tuntun. Ọmọ tí kò mọ̀ kankan. Ṣé Promise ló sọ fún pé ọmọ àlè lọ́mọ wọn? Ṣé bí bàbá ẹ̀ lọ, ṣé tí bàbá ẹ̀ mọ̀ pé ọmọ àlè ní kó kọ́kọ́ lọ sin ọmọ ẹ̀? Bí bàbá Promise já o, kẹ ṣé wò mí o, ṣùgbọ́n mo kàn fàálẹ̀ fún Ọlọ́run torí pé àjọ wà. Bá Promise ò tiẹ̀ torí pé àjọ wà mọ́, ní ìgbọ́ lẹ́nu ẹ̀ pé àjọ wà. Máa ní ìgbọ́ lẹ́nu ọkọ mi pé àjọ wà. Ó wá lẹ́yìn gan wá ń sùn.
Ah ah.
Ah, bàbá Promise ta ní ẹ̀rọ ó dẹ̀ bá mi láti kékeré mi, ó dẹ̀ tún bá mi débi tí mo wà, ó dẹ̀ ọmọ mi sunkún, ó tún fìyà jẹ mí. Àwọn èèyàn wá ń gbà ẹ́ gbọ́. Alẹ́ ẹjọ́ tí Promise kú mi bí pé Promise tẹ̀ ti kú gan, mo sọ pé máa jí gan ṣe fún mi.
Ìyá.
Lóde ló ti kú pé kí n gbàgbé ẹ̀, pé kí n mọ́kàn kó sí kú pé tí yóò lòún ṣe wá bá mi. Bàbá Promise níjọ́ Saturday, àwọn olóṣèlú wa bá mi kó ṣáàtì Promise. Mo wà nílé mú fún 10 days. Mo pè wọ́n ní ọjọ́ Thursday fún ara mi.
Mummy, ẹ má fòbì kan ní sùúrù. Ẹníjọ́ tó kú, wọ́n wá bá yín pé kẹ́ gbàgbé ẹ̀. Wọ́n wá bá yín nulẹ̀ pé kẹ́ gbàgbé ẹ̀.
Nítorí ọmọ tí wọ́n lè rí pé ṣé tòótọ́ ni Promise ti kú ni? Wọ́n sọ wípé ó ti kú.
Pé kẹ́ gbàgbé ẹ̀.
Ìjọ ẹ̀gbọ́n fẹ́ sùn sí ọ̀dọ̀ mi. Nítorí àwọn èèyàn, àwọn àbúrò mi tọ́jú ló tì ní wọ́n ṣe sùn sí ọ̀dọ̀ mi. Nígbà tí wọ́n já.
Ṣé ẹ̀ ń gbọ́?
Mọ́tò tí bàbá Promise, mọ́tò tí Promise rà. Ìgbà tí mo ti wọ àárín èmi àti àwọn ọmọ mi tó láàrin 41 days yẹn. Bàbá tí máa ń wọ̀nù ní pé nǹkan báyìí lòun fẹ́. Òun fẹ́ kó kọ́ ilé fún òun, kó kọ́ ṣọ́ọ̀ṣì fún òun, òun dẹ̀ fẹ́ kó ra mọ́tò fún òun, òun dẹ̀ fẹ́ kó ra ilé fún mi tó bá dẹ̀ máa kọ́ dé ni. Ṣùgbọ́n èmi tí wọ́n wò pé kí ni mo lè ṣe o, torí èmi àwọn inú mi àti wọ́n ti ní kàtàkàtà. Inú mi fẹ́ kí kàtàkàtà yẹn ṣẹlẹ̀, torí mo fẹ́ kí gbogbo wa wà ní wọn, torí Promise ò fẹ́ wàhálà. Promise ò fẹ́ wàhálà. Gbogbo ẹjọ́ tá a rán yìí tó bá yẹ Promise wà láàyè, kò sẹ́ńtọ́ dúkù àti bàbá àtìyá tó máa rojọ́ ìṣègbè fẹ́ rojọ́.
Ìyá.
Wọ́n rò pé kí ni a tún lè ṣe? Mo bá ọmọ mi travel, mo bá pè é, mo bá sọ pé ìwò Promise ọkọ mi, ṣé mo pé Ọlọ́run ti bá mi ṣe ọmọ yẹn, wọ́n ti like mi padà síyàwó ẹ̀. Inú mi ti dùn. Wọ́n ní pé jọ fẹ́ kó ṣe wọn kọ fún mi wá ní kí ni wọ́n ní kí n sọ, wọ́n ní ìfẹ́ kó ra mọ́tò fún daddy ẹ̀. Ẹ má dà sí ọ, kí ló bá kí ẹ bá ní daddy ẹ̀ mà ní. Àwọn ọgbà ayédà mi máa bí ẹ léèrè tó bá ṣe pé mo dúró sí kọ̀kọ̀, mo bá wọn, mo bá iṣẹ́ fún àwọn ọmọ ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi. Ní daddy ẹ̀ wà ní ó ṣàkí fún mi kíní kan kíní kan, ẹ̀yìn ṣé nǹkan tó fẹ́ nìyẹn, ẹ má dùn ara yín, orí olórí mi kẹ́ máa dùn.
Ìyá.
Ọlọ́run wá ṣe gba ìyàwó wa wá sí ọ̀dọ̀ mi first time. Wọ́n á bá mi ní kóòtù, wọ́n á kí mi, ó pé ìyá mi wá. Wọ́n á sọ fún mi pé wọ́n á pè wọlé. Ṣé kí màá tẹ́ ti dọ̀rẹ́? Ìṣèkẹsẹ̀ ní ti bá dọ̀rẹ́ mi ní parọ́ fún yín. Kí ni mo tún wá? Ṣé bí ìyàwó ọmọ mi? Ìṣèkẹsẹ̀ ní ti bá dọ̀rẹ́ tó mi fẹ́ kí ìyàwó wà láàrin wa. Wọ́n á ní nǹkan báyìí ni mo fẹ́. Kó lè sọ fún ọkọ ẹ̀. Kó ṣe nǹkan báyìí fún daddy ẹ̀. Oníṣẹ́ kan tẹ́ fẹ́ oníṣẹ́ ti sọ fún ọmọ yín. Oní mo ní mo ti sọ fún un. Mo ní mo tún wá rò wọ́n náà sí kó support mi láti sọ fún obìnrin ní ẹ̀. Máa lọ bí mo ti gbọ́. Olóde ẹ̀yìn kan tí Promise fẹ́ ṣe fún wọn, mo ní kò ní pé tẹ bá fi ra mọ́tò yẹn, nǹkan tí Promise fẹ́ ṣe yẹn, wọ́n á ṣe fún ara wọn, wọ́n á fi owó mọ́tò yẹn, wọ́n á fi ṣe. Ọlọ́run ọba má jẹ́ ọjọ́ kẹta báyìí, àwọn fún ara wọn náà pè mí. Wọ́n tẹ̀sí máa ń sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ètò lọ sọ fún ọmọ ẹ̀ ìjọba ìlà àwọn fẹ́ ẹ máa sọ pé má worry, tí wọ́n máa lọ sọ́dẹ̀ díẹ̀ méjì sí ẹ̀mẹ́ta, nǹkan tó bá fẹ́ yẹn ó máa ṣe fún yín. Mi ò náà jẹ́ o, mi ò ní kankan, èmi kàn máa fi gbàgbọ́ sọ̀rọ̀ ni. Ọlọ́run ọmọ yẹn dẹ̀ ṣe. Wọ́n ṣe wá pè mí ẹ pé sọ pé tó bá máa lọ sọ́dọ̀ mi ọjọ́ 3, ó máa ra mọ́tò bẹ́ẹ̀ méjì ló ṣe lọ. Mo ní ẹjọ́ torí Ọlọ́run, èmi kàn gbàdúrà pé èmi ò ní nǹkan má tún pè mí ní nǹkan kan. Wọ́n dẹ̀ kí mi, wọ́n kí.
Wọ́n ní kí n kí o, wọ́n kí mi, wọ́n sọ pé mo ṣe Daddy Promise ká ní o. Wọ́n sọ pé mo ṣe àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ mọ́tò yẹn, ṣùgbọ́n after mọ́tò yẹn, mo blame ara mi.
Why is that boy screaming?
Pé kí ni mo tẹ̀ fi sọ fún ṣé o ṣe pé mi gangan mọ́tò yẹn ló wá mọ́tò yẹn tí Ọlọ́run rí ìkọ̀kọ̀ àti gbangba ni. Ó ṣe dé after 2 weeks tí Promise dé báyìí, wọ́n bá pè mí àti àwọn àtọkọ, wọ́n bá lọ síbẹ̀ náà ni. Wọ́n á ti free mi ò free tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ti free láti máa lọ síbẹ̀ àti ìyàwó àtọkọ. Wọ́n á sọ pé mummy ẹ̀ lọ́ máa wá ṣọ́ọ̀bù bí ilé mi, kí ló máa wá ṣọ́ọ̀bù. Ó lè ṣègbálẹ̀ fún mi sí Kòròdú ni òun náà ní pé kí n máa bọ̀ wá sí Kòròdú. Promise kò ní wàá máa wò mí bẹ́ẹ̀. Ọmọ yẹn dẹ̀ gbìyànjú, ó máa wá wò mí. Mẹ́ta ló wá wò mí kó tó kú ní Kòròdú yẹn. Ẹlẹ́ẹ̀kẹrin tó fẹ́ wá ló kú yẹn. Bí gbogbo ọ̀rọ̀ ṣe bí ṣe rí nìyẹn.
Mummy, kí tó jẹ́ kẹ́lòmíì béèrè ọ̀rọ̀, kí tó jẹ́ kẹ́lòmíì béèrè ọ̀rọ̀, ìgbà tí wọ́n pè yín pé Promise pé ó ṣaláìsí, ṣé ọ̀nà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀jọ́ ń lọ, ṣé ọ̀nà nílẹ̀ ti gbọ́ pé ó ṣaláìsí? Àti pé kí ni ìtumọ̀ ikú owó tí ó kú? Ẹ dẹ̀ tún sọ kọ́kọ́ fún mi nígbà tí mo bá yín sọ̀rọ̀, ẹ ní pé ẹ sọ wípé kí wọ́n má tí ì lọ sin Promise, pé òkú ọjọ́ 3 ń jí, pé but bàbá ẹ̀ tì yín bọ́lẹ̀. Ẹ ṣàlàyé rẹ̀ fún mi bó ṣe tì yín bọ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fáwọn èèyàn.
Kẹ́rí ẹ̀yẹn, kì í ṣe pé wọ́n pè mí, mi nǹkan pè mí o. Ní àárọ̀ pé wọ́n sọ fún pé àwọn wá sọ́dọ̀ mi tó bá ti kúrò ní ṣòwò. Mi ò wá rí wọn ní ọjọ́ Monday yẹn. Ọjọ́ Monday mo mọ̀ pé ó lè máa sùn. Mo pe fóònù àtìyàwó àtọkọ, mo lọ, mi ò wá pè mọ́. Nígbà tó di after 12 ní ọ̀sán, mo ṣe prayer gan lọ́wọ́ ni. Wọ́n yẹ pé mo rí Promise wọ́n á láti. Èmi wá mú fóònù, èmi pé Promise, kò gbé call mi. Wọ́n á pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wá gbé call mi. Wọ́n ní mummy pé àwọn tètè ṣe jí ni, pé kí n má bínú. Mo ní ọmọ mi kọ́, ó ní wà. Mo ní ìyá mi kọ́, ó ní wà. Wọ́n á ní Promise kọ́, ó ní ó sùn. Mo ní ṣọ̀dọ̀ ẹ̀ ní o sùn mọ́ ojúmọ́, torí màá sọ fún tẹ́sí ẹ̀, máa sọ fún pé ọkọ àti ìyàwó kọjọ máa sùn papọ̀ ni. Èmi kò rí fìrì bí mo ṣe ń gbàdúrà nígbà pé mo rí Promise, èmi ṣe tọ́jú àdúrà ni mo ṣe pè wọ́n. Ló wá sọ fún mi pé ibẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìyàrá ẹ̀ pé àwọn jọ sùn mọ́ mọ́júmọ́ ni. Ṣé ọkàn mi balẹ̀ pé àwọn jọ sùn mọ́júmọ́ ni. Ṣùgbọ́n wá sọ fún mi pé ṣé mo gbọ́ nǹkan kan? Mo ní mi gbọ́ nǹkan, nítorí pé ó ṣèṣe ní àná. Àwọn oníṣòwò orúkọ mú ẹ̀jẹ̀ pé ó ní àwọn sùn, ó ní ẹ̀jẹ̀ pé fún mi kò jí. Wọ́n wá sọ fún mi pé kí n má bínú, ọ̀rọ̀ tí a jọ sọ pé tí Promise bá ti jí, pé àwọn máa pè mí. Èmi ṣe kọ́ ti fún báyìí. Ṣùgbọ́n gbà tó di after 3 tí mo gbàdúrà tó àdúrà aago 3, wọ́n wá lọ sí wọ́n ẹni tó sọ pé kó wá bá mi ṣe lọ sí ṣọ́ọ̀bù, wọ́n á pè mí, wọ́n á tẹ̀lé lọ. Ìgbà tó máa dé ṣọ́ọ̀bù yẹn, wọ́n á rí pé ṣọ́ọ̀bù ti jò. Inú wa bí pé wọ́n yóò sọ fún wa pé ṣọ́ọ̀bù jò, pé kí ló kò ṣàlàyé fún wa pé ṣọ́ọ̀bù jò. Wọ́n á pè wọ́n wọ̀n mí. Ibi tí mo ti pè mummy ni mummy ti ń pariwo pé mummy, ẹ jọ̀ọ́ o, ẹ gbà mí o, òun ò ní ṣopọ̀ kan sọ o, mummy ẹ máa bọ̀ o, mummy ẹ máa bọ̀. Àyà mi ti já, mo rò bó sì fi lọ Promise wọ́n ṣe máa ń nà. Nǹkan tó kàn mí lọ síbẹ̀, àwọn ti fi nà ọmọ kí lọ́mọ mi ṣe. Èmi ẹ̀sẹ̀kẹsẹ̀ ni mo mú fóònù pé daddy ẹ̀. Mo ní daddy kó báyìí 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 ni mo gbọ́ o. Mo ní daddy ẹ̀ máa bọ̀, mo ti ń lọ, ẹ wá pàdé mi. Tàbá àdẹ̀jọ́ máa ń lọ, a máa lọ pàdé ara wa, orí omi la máa ń gbà. Ibẹ̀ ni àǹtí ẹ̀ ti pè mí pé mummy ìpele wà náà bí lè pé ń bolẹ̀ wà. Mo ní mo gbọ́ nǹkan sí pé bí wọ́n ti fi na ọmọ mi. Ó ní òun náà gbọ́ pé ibẹ̀ lòun lọ. Ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta orí omi la fi pàdé ara wa, ká fi jọ lọ. Ká fi jọ lọ. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Okay, now, is there anybody in the house that has something to ask her? Maybe I've forgotten. Okay, ẹ ṣàlàyé níbi tẹ́tí ní ẹ sọ fún mi ikú owó, ètò fi ní ikú owó àkọ́kọ́, ẹ̀kejì ẹ sọ kọ́kọ́ fún mi.
Ṣé wá sí àtìkí?
Okay.
Wọ́n tó ṣàlàyé ìgbà tó ṣàlàyé pé èmi ni mò ń pe àwọn èèyàn, mò ń fò fún wọn pé ẹ pè wọ́n, wọ́n sọ pé ká máa bọ̀ ní hospital. Ìgbà tá a tó fẹ́ débi tá a fẹ́ dé hospital, wọ́n sọ pé ká máa bọ̀ ní ilé. Ṣùgbọ́n láàrin Mọ̀ ibẹ̀ ni mo ti gbọ́ pé Promise ti kú. Mo ti rí gbọ́ pé Promise pé ká máa bọ̀ ní kíkí abẹ́ wá ṣe lé ọmọ mi. Ibẹ̀ ni daddy ẹ̀ ló gbọ́ ọ̀rọ̀ tí daddy ẹ̀ ń sọ táwọn ẹni ẹjọ́ sọ mi fún ọ̀pọ̀ ti kú. Bí mo ṣe ṣèkì daddy ẹ̀, Ọlọ́run tẹ̀ ló tún yọ mí gan tí mi lọ sí daddy ẹ̀ tí mo kà náà. Ìyá mi ò bá di púpọ̀ lọ́wọ́ Nàìjíríà, ṣùgbọ́n láwọn ò fìyà jẹ mí o. Mo ti daddy ẹ̀ ìgbà tó sọ fún mi pé owó ló pa ọmọ mi, mo ní owó tó lówó lọ́wọ́ ni, tó lówó tó Dangote ni, tó lówó tó lágbájá ni, báwo lówó ṣe máa pa? Ẹsẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ sí ní sá lọ nìyẹn. Ayé ta mi ti bàjẹ́ jọ̀nà ta mi ti fẹ́ ya wèrè torí mi ò mo ṣáà ń pé gbogbo ẹ̀mí ṣáà ní pé ọmọ mi wọ́n máa nà nǹkan ti fi nà ni bóyá wọ́n á nà ó pọ̀, ṣùgbọ́n bàtà máa dé bẹ́ẹ̀ tí máa wọ àdúgbò Promise by bus stop ní Promise, mo mọ̀ pé Promise ti kú.
Ẹ sọ kọ́kọ́ fún mi, mo fẹ́ kẹ́ tún sọ ẹ ní ìgbà tí ẹ nípa pé òkú lè kú ní òkú lè jí ní ọjọ́ 3, pé kò yẹ kí wọ́n sin tí bàbá wọn tì í bọ́lẹ̀.
Ìgbà tí mo débẹ̀ tí mo lérò, wọ́n lé mi kúrò ní mọ́tò wọn ni. Mo gbàgbọ́ pé òkú ọjọ́ 4 Lásárù, Jésù jí dìde. Màmá, kò sí nǹkan tó lọ́wọ́ ò lè ṣe. Mi ò bí ìpamọ́ mi kú. Mo tẹ̀lé wọn, wọ́n lé mi dànù kúrò ní mọ́tò ni.
Ẹni ẹ sọ pé kọ́ máa tí ì sọ ọmọ yín kọ́ sì filẹ̀ bọ̀, bàbá yarí pé sẹ̀ pé àwọn fẹ́ lọ sí wọn ni.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ tẹ̀lé wọn bọ̀ ambulance yẹn bọ̀, mo dúró síwájú ẹ̀ ni wọ́n fà mí kúrò wájú ẹ̀ ni. Torí pé ẹ̀rù tó ń bà mí ní ìlú wọlé mọ́ àwọn ènìyàn gidigidi tí mo gbé wọn mi kú kẹ̀ Promise pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ fún wa. Tó náà báwo ló ṣe kú? Ìyá máa jẹ mí o.
Ìyá mummy, ìyá oníjẹyìn. Mummy, ṣé tòótọ́ ni òru tó ń sọ pé wọ́n fẹ́ sin yẹn náà, pé wọ́n tiẹ̀ ti fẹ́ sin kílẹ̀ tó mọ́? Ìyẹn ṣé ìyẹn ṣé
Pension náà ló mú daddy rẹ̀. Ṣé rí bí mo ṣe wà yìí? Ó lè jẹ́ pension náà ló mú daddy ẹ̀. Àárín yẹn ò yé mi. Àárín yẹn ò yé mi. Ṣùgbọ́n mo kàn sọ pé kó má sin ọmọ mi pé ó máa jí dìde.
Bọ̀ wọ́n náà máa sin. Ok, ẹ ṣe, èmi ti béèrè kan tí mo fẹ́ béèrè. God's favour, do you have anything you want to ask?
Yeah, I have just two questions to ask Mama.
Yeah, please go ahead fast, please. I'm calling her direct o. Direct me.
Okay, I know, I know, I know, I know, I know. Ibi kan ni òye mi bẹ́ẹ̀, màmá. Ṣé ìgbà tẹ iṣẹ́ délé àbí màmá náà ò délé? Torí ibi nọ́ọ̀sì yẹn ni mo fẹ́ try láti clarify. Number one nìyẹn. Number two,
Ṣé wọ́n délé Promise?
Lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n náà délé Promise níjọ́ yẹn. Wọ́n jọ débẹ̀.
Tó bá nọ́ọ̀sì bẹ́ẹ̀.
Wọ́n nígbà táwọn ti fẹ́ dọ́nà làwọn ti rí èrò, làwọn ti mọ̀ pé ah, nǹkan ti ṣe ọmọ àwọn.
So àwọn ò mọ̀ bí nọ́ọ̀sì wà or not.
So okay, now mummy, ẹ má bínú, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ìgbà tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ọmọ nílẹ̀, ìjẹ́ kí ló sọ fún ipò sọmọ tó wà nílẹ̀ ńlẹ̀ gan? Kí ni nǹkan tó pa á? At least ẹ má bèèrè pé ah, ikú wo ló pa ọmọ mi, kí ló sọ ọmọ mi? Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Mo béèrè nǹkan tó ṣe lọ bá mọ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé kì í ṣẹlẹ̀, pé mo gbọ́ pé ọmọ mi ṣiṣẹ́ tó tọ́ ni kò sọ̀rọ̀. Wọ́n ní kí ló pa á? Níwájú Ọlọ́run bá ti yàn, kí ló ṣẹlẹ̀? Gbogbo ọmọ sọ pé ṣóò ni, pé wọ́n jà ní ṣóò, pé nígbà tó wá délé ẹ̀ kí ló kàn wọ́n ṣàlùwọ́n.
Ok, ẹ ká fi ibẹ̀ yẹn lẹ̀. Ẹ ká fi, mo ní ìdí tí mo fi ní ká fi ibẹ̀ yẹn, á máa sọ̀rọ̀ later. Ok, God favour, ọ̀ya.
Yeah, please. My second question is, màmá, ó ní interview kan tẹ ṣe tó ń fa àríyànjiyàn láàrin àwọn èèyàn. Nínú interview yẹn, ó ní ẹ sọ pé Promise kú lọ́jọ́ Monday. Ṣé mo mọ̀ bí ẹ rántí interview yẹn, màmá?
Mummy.
Pé mo ní pé
Ẹ wọ́n ní pé ẹ sọ pé njọ Monday ní Promise kú. Ǹjẹ́ òótọ́ ni jọ pé Monday ní Promise kú? Ìjọ wo ló kú gangan? Tuesday ní Promise kú, kò ń ṣe Monday.
Fún ẹ̀yin tẹ̀
Ṣé ẹ gbọ́ bí mo ṣe ń sọ dáadáa?